Ọwọ́ ti tẹ àwọn tí ó pa gbajúgbajà obìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní olóògbé Oyèsíkù Kìtàn lórí, tó sì jẹ́ pé ẹni tí ó ṣokùnfà ikú obìnrin náà, ìyẹn ọ̀dọ́mọkùnrin kan tí ò ju ọdún 22, 22 years, Ṣódẹ̀ǹdé Ọlájúwọ̀n Phillips, ó ti tú àṣírí ìdí tí wọ́n fi pa Oyèsíkù Kìtàn tí wọ́n pa nípakúpa. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kẹfà ọdún yìí, the 21st of June 2026, ó ní ariwo ńlá mà sọ nígbà tí wọ́n déédéé bá òkú Kìtàn Oyèsíkù tí ó ti fi ìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn State Television, OGTV, ní ìlú Abẹ́òkúta kó tó fẹ̀yìntì, tí wọ́n bá òkú ẹ̀ nínú ilé. Àwọn èèyàn sì mọ̀ pé wọ́n ti pa obìnrin náà sínú ilé. Àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ tí wọ́n retí ẹ̀ ní ṣọ́ọ̀ṣì tí wọ́n kò rí i, tí wọ́n sì pe fóònù ẹ̀ títí títí tí ò lọ, ìní wọ́n wò pé káwọn lọ ṣàbẹ̀wò sí nílé láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i. Nígbà tí wọ́n sì dé ilé, ìní wọ́n bá òkú security tó ń ṣọ́ ilé Oyèsíkù Kìtàn ní ọ̀nà Kọ́bapẹ́ ní ìlú Abẹ́òkúta, tó sì jẹ́ pé ńgbà wọ́n wọlé, ìní wọ́n bá Oyèsíkù Kìtàn fún rẹ̀, ìní wọ́n bá ní inú àgbàrá ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ inú mà di ariwo tó kó ìbànújẹ́ bá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó bẹ̀rẹ̀ ìwádìí o, tó yìí jẹ́ pé wọ́n ti ṣàṣeyọrí nítorí pé wọ́n ti mú àwọn tó pa Oyèsíkù Kìtàn. Kàyéfì ló jẹ́ o wípé security ilé Kìtàn tẹ́lẹ̀, Ọlájúwọ̀n Phillips, inú mà síwájú àwọn tó lọ pa nígbà tí ọwọ́ sì tẹ̀ ní ibi tó ti ń ṣiṣẹ́ lébìrà, ìyẹn iṣẹ́ bíríkìlà lágbègbè Ìbàrà GRA. Ìní ó tún jẹ́wọ́ pé àwọn táwọn jọ ṣiṣẹ́ náà, ó ní ẹni tó ń jẹ́ Shakirudeen Abdulrahim Ayọ̀ọ́lá, ìyẹn ọdún 27, 27 years, àti ọ̀dọ́mọkùnrin ọdún 36, 36 years kan tí òun ṣiṣẹ́ bíríkìlẹ́yà, èèyàn Ṣọ́bù Ọbáfúnṣọ́. Ǹjẹ́ kí wàá lóde tí ẹ fi pa Oyèsíkù Kìtàn o? Nígbà tí ó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, Ṣódẹ̀ǹdé Ọlájúwọ̀n Phillips ó jẹ́ kó di mọ̀ wípé lásìkò ìgbà tí òun wà ní security, nípò security Oyèsíkù Kìtàn, ó ló wu àwọn àwà kan sí òun, pàápàá ètò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Ó ní gbogbo eléyìí ló jẹ́ kí òun ní sínú pé lọ́jọ́ kan ni lòun yóò gba ẹ̀san, tó sì ní lásìkò tí agbára wà fóun láti gbẹ̀san ni lòun àti Shakirudeen Ibrahim Ayọ̀ọ́lá àti Ṣọ́bù Ọbáfúnṣọ́ ni làwọn lọ ká mọ́lé táwọn sì pa ní ìpakúpa. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Bọ̀dé Ọ̀jájúní, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò fojú àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta, àwọn yóò fojú wọn ba ilé-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí àwọn bá parí láti gba ìdájọ́ òdodo. Tó sì jẹ́ pé níṣe ní àwọn èèyàn ni wọ́n ń fi ọ̀rọ̀ yìí náà sọ pé káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́, kí wọ́n mọ̀rú èèyàn tí wọ́n yóò máa gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tàbí security ilé wọn, nítorí pé ayé ti fẹ́lẹ́, ayé sì ti gbẹ̀gẹ́ báyìí.